Wọ́n gbà ó ti wà declined o.
Wọ́n ti debit mi bí báyìí.
Tó bá yẹ kó wọ́n ti debit ẹ̀, wà ní láti mú receipt yẹn lọ sí báǹkì yẹn. Wọ́n máa bẹ́ẹ̀ dá padà síbẹ̀ after 7 working days.
Ṣe ṣọ́ọ̀fù wọn bá mi?
Wọ́n máa dá padà after 7 working days. Má worry.
Fatima, ìwọ náà ni mo wá. Ó dẹ̀ ó ti pẹ́ jù kẹ́ lórí kó kàn gba owó kan dẹ̀ máa bọ̀. Ó mọ̀ pé àsìkò ìṣínú ti tó ni.
Wọ́n ló ti decline níbi tí mo ti lọ ṣe POS mi, sir.
Kẹrọ mi ò gbọ́ dáadáa.
Wọ́n kówó fún mi, wọ́n ló ti decline, wọ́n dẹ̀ ti debit mi.
Kò ti debit?
Bẹ́ẹ̀ni, sir.
Ọlọ́wọ́ decline?
Bẹ́ẹ̀ni.
Kí láti wá fẹ́ ṣe?
Wọ́n ní pé ká lọ sí báǹkì wa pé after 7 days wọ́n máa dá padà.
Àbí kò fẹ́ dá fún POS tó sọ̀rọ̀ ni? Lówó tá a fẹ́ fi ṣínú. Àbí o mọ̀ pé kò sí nǹkan tá a fẹ́ fi ṣínú ni? Owó yẹn la fẹ́ fi ṣínú. 3,000 naira tó kù lákàntì. Lọ́ba sọ pé ó decline. So after 7 days, after 7 working days lè máa tó ṣínú. Àbí ànábì kan ò gbàrú ẹ̀? Mo ò jíṣẹ́ Ọlọ́run kan tó gbàrú ẹ̀ rí. Máa fi dúró for 7 days fún àwẹ̀. Mi ò lè lo 4 days kí n tó kú. Orí wọn burú. Wọ́n ọ̀rọ̀ àtiṣo àbí kò fẹ́ dà ìṣó. Ẹ dùn. Ṣé ẹni yẹn lè? Ẹ̀hẹ́, ó ti close.
Bẹ́ẹ̀ni.
Ah, mo kẹrọ. Wọ́n máa ló ti close. Mo la fẹ́ wá wá sí báyìí. Àbọ̀ lórí burúkú lẹ̀ tó ń ṣe, àbí kí ni gbogbo rà dáadáa yìí? Ó ṣe máa decline owó. Ẹjọ, ẹjọ máa ẹjọ bó nílé wọn.
Number 4 street yìí lọ́dọ̀ wọn, sir.
Number 4 street eléyìí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, sir.
Ẹ ṣe gan tí inú àdá. Ó yá ní ṣòkú. Yé ọwọ́ mi o. Ọmọ tó ṣẹlẹ̀, mú àdá yẹn wá ń bẹ̀yẹn ká fi kọlẹ̀ fún wọn. Sáré, sáré, sáré. Olùkọ́ àsìkò òṣèlú ti fẹ́ tó ni.
Ta ni yẹn? Ẹ bẹ̀rẹ̀.
How are you?
Fine, sir.
Ṣé ibí yìí ni ilé ẹni tó ń ṣe POS ní títí bẹ́ẹ̀ yẹn?
Ibi ni, sir, bẹ́ẹ̀ ni, sir.
Jọ̀ṣọ́ wà lé?
Wọ́n wà lé, sir.
Oṣù ọ̀?
Bẹ́ẹ̀, sir.
Ọ̀yá, go inside. Hello. Ẹni tó decline owó mọ́ ẹ lọ́wọ́ ni.
Salamu alaikum.
Wa aleykum salam rahmatulahi wa barakatu. Ẹ lẹ decline owó mọ́ ẹ lọ́wọ́, àbí?
Rárá.
A ní kọ́mọ wá gba owó wa ₦3,000. Sọmọdé owó ni. Nígbà afẹ́ fi owó yẹn, afẹ́ fi break, afẹ́ fi ṣe sí, afẹ́ fi ṣínú. Ẹ decline owó mọ́ ọmọ lọ́wọ́, ẹ debit ẹ̀.
Rárá sir, bó ṣe rí kọ́ nìyẹn. Ṣé bí wọ́n ló wá lẹ́ẹ̀kan? Bó ṣe mú POS yẹn wá tí mo process ẹ̀. Kíní yẹn decline, ó dẹ̀ náà ti debit òun. Mo wọ́n sọ fún kó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó kàn lọ sí bank, kó lọ complain. Between 7 working days, wọ́n á dówó ẹ̀ padà.
Mo gbé òun lówó tá a fẹ́ fi ṣínú. Ṣé 7 days ní kẹ́mi fi ṣe sùúrù kí n tó break? Àbẹ́bí kan gbàrú àwẹ̀, àwẹ̀ wèrè bẹ́ẹ̀, àwẹ̀ 7 days.
Ẹ sà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Within 7 working days wọ́n máa dá owó yín padà, ẹ̀dẹ̀ máa fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Tẹ́ bá dẹ̀ máa ẹ̀ jẹ́ kí n bá yín wá bí 1,000 wọ́n.
Hello, please. Balẹ̀ ń bá ṣe so 7 days ẹ̀ máa fi àti bí àbí orí yóò dà. Ẹ̀yin wá jókòó síbi ẹ fẹ́ máa break. Ẹ fẹ́ break ilé tí yín, ẹ decline owó tèmi. Máa tí wọ́n. Jókòó kó máa break. Ẹ yóò rọ̀ wò. Ṣẹlẹ̀ ìyá wèrè ni. Ẹ̀yin jókòó ẹ̀ ṣe bá bá ti pa wèrè. Ẹ rọ̀. Fara ẹ balẹ̀ kó mú mi sí. Wọ́n ti gbé búrẹ́dì yẹn, wà lè fi jẹ sàárì ilé. Ó dà bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀. Bàbá má fọkàn tó àkókò kó má ti ṣe é léṣe. Lórí ti dàrú. Ẹ jẹ́ kí n sọ dandan fún yín. Ẹ bá ní ṣe business ìwọ, ẹ má ṣe mọ́. Ṣe ẹ association of POS, ẹ kóra ẹ jọ, ẹ bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀. Ẹ sọ fún wọn pé iye tí wọ́n ń lò kan tó return owó yẹn tó bá decline, ó ti ń gùn jù. Tó bá decline, kò gbọ́dọ̀ ju ọjọ́ kan àbí 24 hours lọ kẹ́ tó return ẹ̀. 7 days kí bàbá yẹn tó wá break, àbí? For example, tí n bá ń lọ tí mọ́tò bá gbà mí tọ́nà nídìí ẹ̀jẹ̀ lọ hospital, ká sáré rán Fátímọ̀ lọ kó lọ gbowó wá, kó wá lọ sí hospital, kẹ́wọ́ wá decline, kó wá wá sọ́dọ̀ yìí, kẹ́wọ́ lówó decline, ó di after 7 days kan tó rí ẹ̀jẹ̀ kó lé, àbí? Ṣé after 7 days lèmi máa dúró dè kan tó rí ẹ̀jẹ̀ rà fún mi? Kẹ́ńtẹ́ kan èmi tó yẹ kán gbé lọ operation, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá yóò ti ní kú lẹ́yìn 4 days, kò ti ní jásẹ̀ àwọn lọ ẹ̀yà wèrè. Ẹ bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀. Owó tó ń yọ owó decline days yẹn ó ti pẹ́ jù.
Kò yẹ kó tó ẹ̀ dé lọ́kọ́ máa return owó olówó padà. So nípa bẹ́ẹ̀, bóyá kí ló béèrè?
Ẹ sà, ṣé mo lè mú fóònù mi sà?
Fóònù ẹ̀ kó lè pọ̀ ọlọ́pàá kan lè mú bàbá ẹ̀ àbí à break tán kó tó ní access sí anything bíi.
Ọlọ́run yọ ìwọ àtìyàwó ẹ̀ pẹ́ ti pèsè nǹkan ṣìnú lẹ́ka tó débi. Bí bẹ́ẹ̀ kọ́, tí n bá sí ẹnu dé ọyàn ìyàwó ẹ̀ yẹn, màá rí i pé mo yó kí n tó gbẹnu kó ń bẹ̀. Àjẹ́ pé gbà yà ìyàwó ẹ̀ ni mo ti ṣínú nìyẹn.